Àjọkẹ́ rọra o.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n? Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́. Àjọkẹ́ rọra kó má bàa jẹ̀bi. Ohun tó lè tó fọdún 8 olóhùn máa tó fọjọ́ kan. Àbùkù ló ń wáwọ́ sí.
Mo lè fọyín, mo lè fọ̀hún o, lọ́mọ mo lógìní bọ́ síná. Àìnísùúrù, àìfarabalẹ̀ ló mẹ́rin obìnrin ayé. Òdòdó nìyẹn tí kì í pẹ̀rọ. Àjọkẹ́ rọra òwe.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n?
Ṣé bó ti mọ?
Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́.
Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́ òwe.
Àjọkẹ́ rọra kó má bàa jẹ̀bi.
Ṣínà ìràwọ̀ mò ń tẹnu mọ́.
Ohun tó lè tó fọdún 8 olóhùn máa tó fọjọ́ kan.
Àbùkù ló ń wáwọ́ sí
Àbùkù ló ń wáwọ́ sí.
Ilé ẹni láti ń kẹ́ṣọ̀ọ́ òde ẹ̀yìn ara mi. Ẹni ò kí rẹ́ni pé kì í dákú. Kì í dákú ìmọ̀ wọn ara nílékè ọgbọ́n ẹni jàre. Ká má jàyẹ tipátipá. Kádà rẹ̀ ni kò ṣe yẹ ọ́. Àsìkò ló ń gbọ́gbọ́. Ṣọ́ọ̀gìgùn àwẹ̀ kó má bàa gùn bí aládé.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n?
Ṣé bó ti mọ lẹ́lẹ́pàá ṣàpọ̀n?
Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́.
Ṣé ó jàre ẹ̀yìn
Aláìní tìjú. Ìwọ táyé ń wò láwòsàn tó ń wòrà láwòrán rẹ̀.
Èmi.
Ọmọ nǹkan táwọn èèyàn sọ ń pa ẹni wọn alóbìnrin tó ti bẹ̀rẹ̀. Alágbájá, aláwùrú àdúgbò, èké àdúgbò, gbẹ́kẹ̀ yìí de, ó tán.
Ẹ mọ́kọ tó ń pè ní ládùúgbò.
Èmi.
Ọ̀lẹ aláìníṣẹ́ lápá.
Gidigba ò sílẹ̀kùn. Ẹni tó bá ní kọ́kọ́rọ́ lọ́wọ́ ni ó wọlé. Alágbára ní ṣiṣẹ́, ọ̀lẹ ni ó jèrè ẹ̀. Èmi ò ní jalè láyé mi. Mi ò lè jalè o, torí pé mo fẹ́ ẹni kí n fún lówó, mi ò dẹ̀ lówó, mi ò lè jalè.
Ẹ jalè.
Kí n jalè. Wọn ò já nìran mi rí, wọn ò sì ní jalè.
Nígbà tẹ̀jalè gan kílẹ̀ dún fún.
Sẹ́mi.
Bẹ́ẹ̀ ni, ọmọ ń lọ ibì kan, ẹ̀rọ owó fún, ẹlẹ́ẹ̀lẹ́ jalè, ẹ jalè kárí.
Ọmọ ní kí n fún un lówó, mo sì ní wọn ò tí ì ní, tí n bá ní wọn ò fi ránṣẹ́ sí i, ó ṣe á lé. Èmi ò lówó, mi ò lè jalè o.
Ẹ ti ẹ̀ gbọ́n ná. Àwọn tí ń jalè, wọ́n rí bíi tí àwọn tí wọ́n sangun ni wọ́n ń jalè, sẹ́yìn fẹ́fẹ́ ni wọ́n ń jalè ni. Ẹ jẹ́ ìjalè náà ká tiẹ̀ rí.
Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín obìnrin yé mi, ó yé mi. Èmi lọ́ọ́ ranjú wọn mọ́. Nǹkan tẹ̀yìn obìnrin máa ń ṣe ni pé ẹ ti ọkùnrin títí títí dé bèbè ẹ̀wọ̀n. Tó bá ti wá kú tán, ẹ wá fi aṣọ kọ́rùn, ẹ ya gèlè hahaha. Ẹ wá sọ pé, ah, nígbà ayé aláìsí, nígbà ayé aláìsí, ah, Ọlọ́run ní sèmi bẹ́ẹ̀, èmi ò ní kú.
Ẹ ti ẹ̀ kú ọ̀nà kárí. Ẹni tó bá ti kú, wọ́n ní ọmọ òkú, ọmọ òkú ọ̀run ni. Ṣùgbọ́n ọmọ òkú ayé lélẹ́yìí tá à ń bá káàkiri, kíkí ló dé? Ẹ kú pákẹ́tẹ̀kásẹ̀ ọkọ ni náà.
Èmi lọ́ọ́ ranjú mọ́.
Èmi ò yá wèrè.
Àbí nǹkan sí ọ ni?
Nǹkan ò sẹ́mi, nǹkan ò sẹ́mi kan ṣe fún mi gan.
Màá Màá dàtọ̀ lù ọ lára.
Ṣe fún mi. Èmi. Ìtọ̀.
Sẹ́mi ò tó ni.
Ẹ tó bẹ́ẹ̀.
Sórí, sórí, sórí nǹkan tó yẹ kó sọmọ jẹ sọmọ lọmọ. Sórí.
Sẹ́mi wá ni.
Sọ̀rọ̀ ọmọ lọ́mọ.
Ẹ bẹ́ẹ̀ ni lẹ dà sí la.
Ẹ sí ọ.
Lẹ dà sọmọ yín la. Ìjọmọ ọlọ́mọ kalẹ̀ lẹ̀.
Daddy, mummy, ẹ tún ti bẹ̀rẹ̀. Àwọn òbí mi, wọ́n máa fi owó oúnjẹ tó dáa jí ọmọ wọn lórí bẹ́ẹ̀dì. Ìtọ̀lẹ̀ yín fi jí mi àbí? Ẹ máa ṣẹ̀ṣẹ̀ ti gbọ́.
Mo wá ló ń bínú lọ.
Ẹni sọ̀kò sọ̀rùn lẹ́hìn ó ṣe tán tí yóò gbòòwò onílé kẹ̀kẹ́ tó mú dín wọlé pọ̀ àbùkù lòún wáwọ́ sí. Ẹ̀yin ará kẹ́nìkẹ́ lọ́rùn fọ́hùn gbogbo ká má bàa tẹ́ màá ní. Àjọkẹ́ o fẹ́ sọ̀rọ̀ gbà.
Oh baby.
Ah, ní.
Ibo ló dà?
Ah, ìwọ náà mò ń dúró dè náà, mo ti fẹ́ lọ.
Tí wàá gbé báàgì fẹ́ bá mi lọ nìyẹn.
Àbí náà ó ti pẹ́ jù.
Mo wà ń báàgì ní gbogbo ìgbà tó ń pè yẹn, I could not pick my call. So 100K yẹn lélẹ̀, so wàá ṣì máa dúró ti Bíọ́lá náà. So by the end of the month, tó bá ti san salary, màá balance up ṣùgbọ́n.
O ṣé gan-an ni, o ṣé.
You're welcome.
Thank you.
That's my baby.
Wo, sórí owó yìí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi fẹ́ ká lose ilé tá fẹ́ gbà. So tí parí oṣù bá ti dé, tètè bá mi wá yòókù sí. Ṣó ti yé?
Ah, trust now. Tí alert bá ti wọlé gbàgán báyìí, màá balance up.
Ṣùgbọ́n ká tiẹ̀ gbá lẹ́yìn.
Ẹ̀hẹ́n. At all, at all.
Má jẹ́
Tó bá ti sanwó oṣù báyìí. Ah, mummy. Ah, ẹ ra mà.
Ọkọ mi.
Yes, sir.
Ẹ kújọ́ mẹ́ta. Gbogbo ilé mi ńkọ́? Ẹ pẹ̀lẹ́.
Mummy, ẹ pẹ́ náà.
Mo pẹ́. Tí ẹ náà ni mo kúkú bá lọ. N ò ṣeré lọ.
Ọ̀dọ̀ ẹni tá à ti ń dájọ́ ni mo lọ pé kò sì yá mi ní owó kí n lè bá a kó fún ọ. Ó sì ní ìṣòro kan lọ́wọ́ òun. Máa lọ sọ́dọ̀ ìyàwó pásítọ̀, ó sáré 2,000 yá mi náà ni. Sọ wá lè tí bàbá rẹ̀ ní kí n fún ọ, wọ́n máa ti kó fún mi, wọ́n bọ̀ fi ránjẹ wá.
Mummy, ẹ máa kú ọ̀rọ̀ ọmọ o.
Ó jàre ọkọ mi. Ẹ ṣeun.
Mummy, ẹ wò ó, tí daddy bá ti kówó kankan fún yín, ẹ má fi róúnjẹ o. Ṣé ti yé yín? Ẹ bá mi kó, màá wá gbà.
Rárá, n ó fi ránjẹ ni, orí mi ń èrú wá.
Owó ni mo nílò. Ṣe ọ̀ pé mò ń yálé gbé ni.
Wọ́n bọ̀ ránjẹ wá ni.
Kò tiẹ̀ lè tó bẹ́ẹ̀ yẹn, tó ó bá ti tó tán, tí gbogbo ẹ̀ bá ti ready, èmi á wá gbé, màá drop ẹ̀. Yes ma, ẹ jẹ́ á máa lọ. Ẹ ṣé gan. Ẹ bá mi kí daddy tán bá dé.
Bọ́ọ̀sì kó tó gbé gbogbo oúnjẹ.
Ẹ ṣé máa fẹ́ máa lọ.
Ó dáa mà. Ẹ bá mi kí daddy.
Yes ma, ẹ kí daddy tán bá dé.
Dáadáa lóògùn lé o. Ronú ẹ ọmọ tó o ṣe o. Ṣàánú mi òun lẹ́nìkan o.
All right. Èló ni owó mi?
It's been settled, sir.
Settled?
Bẹ́ẹ̀ni, sir.
By who?
Lady tó jókòó sọ́kàn ẹ̀ ti sanwó yín, sir.
And èló ni owó mi?
7,500 lówó yín, sir.
Owó títẹ̀ náà ńkọ́?
Two five lówó wọn, sir.
Two five.
Bẹ́ẹ̀ni, sir.
Okay, you can go.
Okay.
How are you?
Fine, thank you, sir. Ṣẹ́rí, ńṣe ni mò ń rush oúnjẹ mi. Kẹ má tiẹ̀ bá mi níbí báyìí rárá, sir. Ṣé ẹ bínú ṣá?
Not at all.
Ṣẹ́rí bí mo ṣe wọlé yẹn tí mo wojú yín báyìí. In fact, ńṣe lẹ dàbí daddy mi. Ńṣe ló dàbí pé àwọn gan-an ló jókòó síbẹ̀ yẹn ni. Torí ẹ̀ ni, in fact, mo kọ́kọ́ ní kí n wá kí yín, then mi tún fẹ́ wà too forward ni mo ṣe sanwó yín.
Méjì méjì lọ́lọ́ máa dá yàn. But mo really appreciate kan tó ṣe. But bàbá ló yẹ kó sanwó ọmọ.
No, ẹ má worry, honestly. I'm fine, ẹ má worry, sir.
No, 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 no. Ah, fi ẹ́ lẹ̀. Ah, jẹ́ kí n worry. Okay. Manage this.
Oh.
Má bínú then. Káàdì mi ní. Okay.
Okay.
Call me anytime.
Okay, sir.
All right.
All right, sir.
Take care.
Dr. David.
David.
Okay.
Your name, please?
Àjọkẹ́.
Àjọkẹ́. Nice to meet you.
All right. Ṣé gan, sir.
All right. Yeah.
Bye bye, sir. Ó dàbọ̀, sir. Ayé mi, ah, wo nǹkan táwọn baby ń wọ̀ ṣá. Níbo lọ́n ti ń rówó ná? Ó jọ red top tí mo rí bí báyìí, ó jọ red top yìí. Ó jọ tí n bá màá kàn ra, màá ra bàtà black, bàtà red yìí, màá wá gbé mọ́ red top yìí. Ah, ayé mi, mo dẹ̀ máa rà bàtà yìí. Bò ó wọ́n. Màá rà, kò sí nǹkan tó máa ṣe, màá rà. Èròjà party nìkan ti pé nìyẹn.
Àjọkẹ́, kí ló ṣe tó ń dárojọ́?
Ah, Bíọ́lá, mi máa dárojọ́. Orí mi máa ti ṣí sílẹ̀ ni. Ìwọ náà wo nǹkan táwọn celebrities wà yìí, wo nǹkan tó ń wọ̀. Wo bàtà yìí, bàtà red yìí. Ṣé o rí pé ó match red top yìí? Kí ló feel?
Yeah, beautiful.
Ó ti fine jù.
Ah, very beautiful.
Nǹkan tí màá wọ̀ lọ sí party Níkẹ́ ni mo ti rọ àwa yìí o. Ó ti imagine kò jẹ́ mi ni mo bàtà red, kí ló feel? Báwo ṣe rò pé máa rí inú ẹ̀ nù? Wo dress yìí.
Ah, but ó wọ̀n. Àbó rí price tag ẹ̀ ni?
Mo rí i. Màá rà á, Ọlọ́run á pèsè, ṣebí month end ṣì ni ó sì jìnnà. Dẹ̀ ní ìsọpọ̀ máa fún mi lówó kan, so gbogbo nǹkan tí mo gbọ́kànlé náà nìyẹn, àbí?
Màámi máa ń kọrin kan sí mi létí. Wọ́n ní Ṣé bó ti mọ̀?
Ah, Bíọ́lá ò like nǹkan tó dáa. Tó bá like nǹkan tó dáa, kí èló ni? Ṣé ó pọ̀ jù wá lọ ni? Ṣé obìnrin làwa náà?
Àjọkẹ́, kò sẹ́ni tí ò like nǹkan tó dáa. Mo like nǹkan tó dáa bó ṣe like ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ owó là ń sọ yìí, owó yìí náà ni.
Má máa ṣe bí olóṣì mọ́. Mi ò pè é lólóṣì, as in ẹni tí nǹkan tó dáa ò wù. Ah ah, tí ẹni little faith.
Kò sẹ́ni tí ò like nǹkan tó dáa. Mo like nǹkan tó dáa, bó ṣe like ẹ̀ náà lèmi náà ṣe like ẹ̀. Àmọ́ kìíní yìí wọ́n, ọ̀rọ̀ owó là ń sọ.
Wo orun yìí. Ṣé o rántí fíìmù kan báyìí? Yorùbá fíìmù kan báyìí táwọn gẹ́ ọ̀kan báyìí tó ṣe irun tó pọ̀ tó ní coils. Wọ́n imagine bó ṣe pupa kó wá lọ lo 30 inches. Kébì náà wá ra wá Chanel bag kí n gbé mọ́ bag red mi àti aṣọ red lọ́jọ́ pátá àwa náà máa máa wò. Wá kò máa wò wá ní.
Àmọ́ èmi ò ní níyì.
Kí ni ìtumọ̀ yẹn?
Túmọ̀ sí pé mi ò lówó lọ́wọ́.
Kí ló máa ṣe ẹ náà tí ẹ nígbàgbọ́ kan ìgbà? Ṣé mi gan lówó lọ́wọ́ ni? Ṣé rí nǹkan tó yàn bá fẹnu ara ẹ̀ sọ báyìí, nǹkan tó máa ṣẹlẹ̀ síyàn nìyẹn. Bá mi bẹ̀ tẹ̀. Tí mi bá ti ra aṣọ yìí, ra bàtà kí n dẹ̀ rárùn ẹ̀, pèmí ló máa lè. Ojú ẹ̀ ló máa ṣe. Tí bá dẹ̀ rà tán sí tí mo wọ̀, tí mo fine, tí mo post ẹ̀ sórí Instagram, ìwọ ni wàá kọ́kọ́ like ẹ̀. Máa ṣe bí kíní.
So, lọ́rọ̀ kan ṣá, báàgì tí ìṣèbórin lélẹ́yìn nǹkan, báàgì tó ń gbé àti aṣọ tí eléré orí ìtàgé wọ̀, òun ló fẹ́ wọ̀ lọ party Níkẹ́.
Ẹ ṣọ́ lórí méjì, ṣé mi lè wọ̀ ni?
Ó lè wọ̀.
Ah, obìnrin bí ẹgbẹ́ mi ṣáà ni wọ́n.
Ó wà alright.
Wo fi mí lẹ̀.
Ẹ níyì nǹkan.
Wo eléyìí náà, fi níyì sílẹ̀, níyì wà. Ẹ wo aṣọ red yìí. Look at this one. Tó wà lára mi, ìwọ tó mọ nǹkan tó dáa yìí.
Ṣé bó ti mọ ẹlẹ́wà Ṣàpọ̀n? Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́. Àjọkẹ́ rọra kó má bàa jẹ̀bi. Ohun tó lè tó fọdún 8.
Really try.
Fọjọ́ kan, àbùkù ló ń wá wọ́n sí.
Mo wà okay. Ǹjẹ́ mi fẹ́ kẹtẹ̀ lọ nílàlẹ́ yìí?
Ó ṣe ń ṣe èmi náà ni, but mo ní meeting tí mo gbọ́dọ̀ lọ. And that's very, very important láti lọ.
Ẹ má worry, mo understand. Mo kàn sọ mind mi fún yín ni, ṣé mo.
Ṣé díẹ̀? Ah. Pẹ̀lẹ́, ṣe wà okay. Ṣé díẹ̀? Hey. Baby.
Ah, doctor. Èmi rò pé bẹ́ẹ̀ ṣe fẹ́ mówó jáde lẹ́ẹ̀kan yẹn pé owó fóònù tí mo bá yín sọ lẹ fẹ́ fún mi.
Oh, má worry, màá send ẹ sínú account ẹ, ṣùgbọ́n.
Ah, ṣé mo pé last Friday náà nǹkan tẹ́ sọ fún mi nìyẹn. Ẹ lè máa send owó sí account mi, ẹ̀ send ẹ̀. Ẹ dẹ̀ máa wo fóònù yẹn, ó ní gbogbo àwọn ọ̀rẹ́ mi ń lò. Ẹ́ old phone tí ò dáa yẹn ni mo ṣe ń lò ẹ́. Ah, ẹ ti ẹ béèrè account number mi, ṣe dá account number mi lọ́wọ́ ni.
Send ẹ sórí fóònù mi, okay?
Hello?
Hello there.
Hello Níyì. Ah, mi ò mọ pé ó ti ń pè mí. Ah, tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi.
Ah, kí ló ṣe? Why are you sounding like this?
Ṣé o mọ̀ pé àwọn olè ká mi mójú ọ̀nà ṣá?
Armed robbers báwo? Níbo? Ṣé wọ́n ṣàṣẹ́ léṣe?
Mi ì mọ bó ṣe mọ̀ pé owó wà lọ́wọ́ mi o. Ó kàn tì mí wọ kòtò kan ni wọ́n nà mí. Ṣe lọ́ gbébọn sí mi lórí báyìí àfìgbà tó gbowó ọwọ́ mi. Ẹ náà ṣe owó tó kó fún mi náà ni owó tó ní àáká kó kí n gbàdá ní ká fi gbalé o. Wọ́n ti gbà á náà.
Clinic ẹgbẹ́ ibi tó ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ náà ni àwọn èèyàn mú mi lọ. Wọ́n ní kí n tiẹ̀ kọ́kọ́ jókòó because shock wà lára mi. Then mo forí, mo fi bíbà, mo fi gbá.
God, èmi gan ti fẹ́ pè é látàárọ̀, iṣẹ́ mo wà, mo busy gan ni, mo ń clean one or two rooms. Ṣé kí àbí kí n máa bọ̀ báyìí ni?
Ah, no, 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 má worry, kò le tó yẹn. Mo ti wà okay, ò lè. Má worry, má wà mọ́ lálẹ́ yìí. Ilẹ̀ ti ṣú. Ṣe bẹ́nu iṣẹ́ nìwọ náà wà? Ẹ ò lè kúrò lẹ́nu iṣẹ́ náà. Tó bá ti dàárọ̀ la wá bá mi lé, èmi náà á ti délé.
Bí n bá ṣe hand over láàárọ̀ ọ̀la, mò ń bọ̀ straight lọ́dọ̀ ẹ ni. Ṣé o ṣáà wà okay?
Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀gàn ní yorí ń fọ́ mi, jẹ́ kó dọ̀la. Okay, ọkọ mi, no problem.
Hey God, I love you too, I love you.
Okay, ó dọ̀la.
Jọ ṣáà take care fún mi, I will be there tomorrow morning. I'm robbers ke. Ọlọ́run bá gbà wá o. Àbí ṣe.
Àjọkẹ́, ẹ̀rù ti bà mí. Ìgbà tí wọ́n pé fóònù ẹ̀ tó gbé mú ní àbọ̀ ti gbọ́rẹ̀ mi lọ ni.
Èmi kẹ̀ gbé mi lọ. Ẹ wọ́n gbá kétì lẹ́gbàá. Àbí wọ́n gbé Ọ̀ṣun kúrò lóṣogbo? Èmi. Èmi tí mo wá níbi tí mo ti ń jayé.
Ah, mo sọ pé ẹja ńlá ni wọ́n gbé this time around. Gbogbo àwọn tí wọ́n máa ń rí bí wọ́n bá rí wọn pàdé ní gbòòrò.
Mo máa sọ pé mo le jù ẹ lọ, Bíọ́lá. Ẹ gbà fún mi torí mo le jù ẹ lọ. Ṣé wàá fọ́ọ̀mù ni? This time around, format bọ̀tí ni mo lò. Ọ̀rẹ́ ìyá di bọ̀tí pátápátá.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ jọ torí Ọlọ́run jọ ṣàánú èmi náà, ó dẹ̀ introduce mi sẹ́nìkan kó ti máa tọ́jú èmi náà fún mi léèyàn kan.
Ẹ má worry, tiẹ̀ náà máa dé. Tèmi ló dé báyìí, ṣáà máa bá mi yọ̀. Ah, mo jẹ ayé yẹn, forget it.
Kí ló ṣe? Kí ló ṣe?
Jọkẹ́ dà. Jọkẹ́. Jọkẹ́. Èmi ni. Báwo lára ẹ? Bíbí sórí ẹ. Ah God, ṣé wọ́n ṣàṣẹ lè ṣe? Ṣé orí ẹ̀? Aṣọ débi orí ẹ̀ ni. God.
Wọ́n gbébọn sí mi lórí.
Ìbọn? Ṣé wọ́n yín?
Ah, no, mo fún wọn lówó, mo fún wọn fún wọn.
Owó wo Bíọ́lá máa gbọ́ nǹkan tó rẹ̀ sọ. Fowó lẹ̀ jàre. Ó yẹ ká máa dúpẹ́ ní pé wọ́n tiẹ̀ ṣe é léṣe. Ẹ́ everything ṣì wà intact. Ah, ẹ̀yàn náà tó ṣòwò yẹn wọ́n máa ṣe mí. Sorry yẹn, kí ló ti wá lò?
Ó lọ paracetamol.
Paracetamol, ṣé ìyẹn máa wà òkè báyìí? Ṣé kí n gbé lọ sí hospital àbí?
Màá lóògùn mi tí máa jẹun tán.
Hey God, God, God. Bí a kì í ra àbólíkì náà.
Àti nǹkan tí màá jẹ tí màá jẹun tó máa wá lóògùn.
Chicken and chips ńkọ́? Ó yẹ kó lọ ẹ ah jọ máa bá mi wò jọ. Hey God.
I'll be fine.
Pẹ̀lẹ́. Ó mò ń bọ̀. Mò ń bọ̀. Yeah. Hey God. Jọ máa bá mi wò Bíọ́lá jọ.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ àbóníkì náà, àbóníkì, àbóníkì. Kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo drama yìí? Kò yé mi.
Iye báwo máa sọ fún gbogbo ìfẹ́ létà. Owó ní tó kó fún mo ti ná.
Wọ́n á kẹ́bọ̀ sí ẹ lórí.
Nǹkan tí mo lè sọ nìyẹn, kí n fẹ́ kí n sọ, mo ti fẹ́ rówó mi.
Àjọkẹ́, o kì í máa ń wá lọ́lẹ̀ rárá kó tó gbélé. Bó ṣe gbélé gbàm.
Ṣé irọ́ lélẹ̀ àbí mo dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi ó dé tí wọ́n máa sọ nǹkan mi nìyẹn? Àbí mo
Ah! Múlẹ̀! Màmá múlẹ̀!
Oh, serious?
Kò sí ìfẹ́ lọ́kàn òwe.
Àgbàdo àbí báwo ni?
Fi mí sílẹ̀, kí ló fi mí sílẹ̀ jọ? Mo sọ pé bí n pa mi ò ń rà àgbàdo, ṣàgbàdo ni àgbàdo jó ń jẹ ni. Àbí mo bàbá díẹ̀ ni.
Máa wo bàbá wèrè yìí. Máa wo, ṣé ẹ ríran ni? Ẹ ṣé o fẹ́ kó báyọ̀ ni? O rí pé mo fẹ́ jáde ni.
Ṣé wọn ní tó lówó níran yín rárá ti rárá ni? Àwọn tó ṣe wọkọ̀ lòkù tó ń lò, idiot man.
Màá gbá bọ̀bọ̀ yìí o.
Ó jẹ́ kó máa lọ. Ṣé o mọ̀ pé wọ́n ló jẹ̀bi?
Àbí kẹ́kẹ́ rárá fi ẹ̀ jọ. Jọba mi mú pure water yẹn.
Kò ní ìṣòmọ̀ pé wọ́n ló jẹ̀bi. Ṣọ̀ pé wọ́n ló jẹ̀bi. Èmi ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo sọ pé mọ́tò yìí mo ní kó ta. Mo ní kó ta ká máa fẹsẹ̀ rìn káàkiri.
Báwo la ṣe máa fẹsẹ̀ rìn kárí? Mọ́tò ló clean tó báyìí.
Mọ́tò wo ṣé?
Ká máa fẹsẹ̀ rìn.
Ẹ kú ìjókòó.
Ẹ ṣé.
Sister Yemi, mo mà ti ní àwọn wigs tó wà òkè gan.
Ẹ ṣúọ̀.
Yes, àwọn grade A wigs tó wà òkè gan tó jẹ́ pé tẹ́ bá wọ̀ báyìí, ẹ máa fi make statement ni.
But that's why mo ṣe bí òfé lè tó máa yọ àwọn nǹkan tó máa ẹ tí mo rẹ̀.
Ẹ má worry, ẹ má worry, they are new good ones.
Bóyá kẹ́ jẹ́ kí n rí ránṣẹ́.
Ìwọ, bá mi kó àwọn irun yẹn wá.
Okay.
So, okay, so ẹ bá mi, okay, ẹ lè bá mi.
Ẹ jẹ́ n touch apá bíbá. Kọ́ wa. Like this. Ẹ má bínú. Kí tí ẹ wo àwọn irun yẹn. Ẹ rí pé colour yẹn wà okay. Okay. Braid tó wà òkè òun ló ń gún, òun ló ń lọ ní town sìn.
Wow. This is nice.
They are nice. Tí wọlé náà.
Ah, no, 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 no. Ẹ ti ẹ ṣì hold on, mo like ẹ. Ah, no, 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 no.
Ẹ rí pé texture ti fine.
Ẹ mo like ẹ gan gan. In fact, mo fẹ́ change look mi kan tẹ́lẹ̀.
Okay.
So, èló ni?
Kò wọ́n jù, 80K ni.
Mi ò lè san ju 60 lọ.
Oh.
Ẹ jẹ́ kí n fún yín 60. Hello.
Okay.
Where's my car?
Anyway, mo mọ̀ pé màá rí lára yín gbà mí.
Gbé ẹ ìwà bá mi gbé báàgì wá nínú mọ́tò gan.
Ah, ó ga ọ̀hún. Ah, ah, àǹtí Bùnmi. Ẹ tí ẹ fọjà àwọn èmi náà.
Oh.
Ṣé èrè mi pín ní àbí kí ni?
Sister Jọkẹ́, má ro bẹ́ẹ̀. Gbogbo yín náà ni mo sọ fún. Ṣé mo wá lè dá wò ni?
Kò tí ẹ sí problem. Tẹ bá fi hàn wá, wá gan lè rà.
Of course, why not?
Jọ sísí mi.
Ma?
Ṣé òòrùn mú níta ṣaṣọ́rùn ta yẹn ò pọ̀?
Ah, òun mú o.
Má tún ṣe tó ń sìn máa mi ò gbé mọ́tò wá ló jẹ́ kí n máa béèrè. Mi fẹ́ kó rí bọnú òòrùn jàre. Oh.
Ọ̀hún.
Ṣé mo? Ah. Eléyìí ṣe wá heavy báyìí. Èló ni?
Ẹ mú mi 60,000.
Ẹ jẹ́ kí n wọ ẹmu pé mi ẹ jẹ́ kí n wọ èló ni?
Àwọn pẹ́ kọ́lẹ̀ ilé wà.
Èló?
80.
Ah, ẹ wo àti ẹ mọ̀ pé mi ò mọ bó ṣe ń nájà. Tí má ti like nǹkan máa like nǹkan ni. Nǹkan tí má fẹ́ dé sẹ́lẹ̀ dá mi mi like máa ná 60,000 ni màá san jálẹ̀.
Oh, Sister Jọkẹ́, ó ti lọ jù.
Ẹ wo ẹ fi mi ẹ ṣe ní kíní kan báyìí tí èèyàn bá kàn fẹ́ pack irun ẹ̀.
Okay, eléyìí
Mo tí mo lè máa fi pack irun mi dáadáa.
Má ti rárá fi ṣe sọ́kọ̀. Ó máa look nice lórí mi.
Èló ni?
Ẹ mú ní 25.
20 ni màá san jọ. Ṣé nìyí?
Ẹ ṣáà lè change. Ó dáa, mo ti gbọ́. Mo mọ̀ pé màá rí lára yín bò mí.
Àbí o, ẹ tètè kí tètè máa lọ.
Ẹ bíbá nìkan náà ló kù tó ń touch.
Mo wà ń bí.
Mo ti máa wò pé àbí mo ti ṣìnà ni.
No,
Alpha.
Mo ti ṣe tán.
Yeah. Oh, good day. Ẹ fi ṣe, ẹ fi ṣe. Yeah. Alpha, ṣe ṣe tán.
Mo ti ṣe tán. Ìwọ náà ni mo dúró dè.
All right. Èló wá ní gbogbo ẹ̀?
Yeah, 86,000.
Owó mo bèrè jàre, owó run, owó mẹ́rin tó ṣe.
No, mi ṣe irun náà, mo kàn ṣojú mi. Wọ́n lè bá mi ṣe nails mi. 6,000, má bínú. 6,000 lọ́gọ́ nìyẹn, but mo rí àwọn ọ̀rọ̀ rí fine ìwọ náà irun tuntun mo fẹ́ rà yìí. So àwọn lè jẹ́ 80,000.
80,000. Ìwọ nìkan àbí? Aunty, 6,000 tí tó kọ́kọ́ ṣe gangan òlélẹ̀. Then the gbẹ̀yìn wájàre, kí ló máa ń ṣe gan-an? Ẹ gbà, ẹ jẹ́ gbarun yín, ó ṣàbá mi sálẹ̀.
Ẹ má jẹ́ kò sí nǹkan kan. Owó inú mọ́tò lówó wà, ó fẹ́ fún mi lówó ni. Ẹ̀ẹ́dẹ̀ mo rán ọkùnrin tó bá ti di pé àwọn ló fẹ́ sanwó báyẹn, àkọ́kọ́ fakọ sí i. Kò sí nǹkan kan ṣe tí wọ́n ẹ má tarun mi o, máa gòkè padà wá kó nǹkan mi o, ẹ má ta fún wọn o.
Mi níta.
Owó wà ní mọ́tò. Mo ń bọ̀ ṣùgbọ́n.
Ẹ̀yin pẹ̀lú àwọn customer yìí.
Ó máa sú mi o.
Ó máa kó yín yọ.
Oríṣiríṣi.
I want to belong.
Ṣé o sọ fún mi pé o fẹ́ ṣerun 80K tẹ́lẹ̀, o wá ń pariwo kó máa embarrass èèyàn kiri?
Wo ní jẹ́ kí n sòótọ́ fún ẹ, mi like nǹkan tó máa ń ṣe fún mi. Mi ò like ẹ o, torí o ò appreciate mi. Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tí obìnrin ẹgbẹ́ mi ń lò ní èèwọ̀ tèmi. Eh? Is it a crime that I am your woman? Is it a crime?
Ṣé o sọ fún mi tẹ́lẹ̀ ni? O sọ fún mi tẹ́lẹ̀ pé o fẹ́ ṣerun 80K. Ká ló sọ fún mi sìn bí àti bí towards the end of last year màá ti máa save sílẹ̀. O kàn déédéé o ló ṣerun 80K kí wàá sanwó. Kí ló ṣẹlẹ̀ sí koroba? Kí ló ṣẹlẹ̀ sí ṣùkú? Mo dẹ̀ sọ fún ẹ, ṣùkú is always nice on you. Ó ní fitting lórí ẹ. Máa ṣe ṣùkú. Èlò náà ṣe ṣùkú. Max wàá ná bí 400. Èlò gan ni mò ń ṣerun tèmi, 200. Mo ti ṣerun tán. Ah, wàá dé, wàá máa ní pé 80K. Tí bá price ẹ̀ dáadáa gan, 200 yẹn, wàá tún gba 150.
O ò nójú tì.
Kí ló yẹ ojú tì wọ́?
Just look at you. Máa gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ṣó mọ̀ pé mo dẹ̀ ti máa ń sọ fún ẹ? Torí pé mo nífẹ̀ẹ́, torí pé mo dúró tẹ̀yàn sọ pé mi ò mọ nǹkan tó dáa. Ṣé mi sọ̀rọ̀ 80K fún ẹ? Ìwọ mọ̀ pé birthday Níkẹ́ just in 2 days ni àbí? O mọ̀ pé máa ṣe irun, máa ṣe gbogbo nǹkan. Ẹ máa bẹ forí tì, máa bẹ forí tì. O ní appreciate mi, wà tó máa dúró bí pé nǹkan tó right ló ń sọ. Ẹ iye máa sọ pé mo fẹ́ ra bàtà, a máa rojọ́ rojọ́ náà ni. Màá ní mo fẹ́ ra cream, a máa ṣé kí ló máa fẹ́ lómi ni? Ṣé ọ̀rẹ́ lómi tí mò ń fẹ́ ni? Ṣé ọ̀rẹ́ lómi tí mò ń fẹ́ ni?
A ṣe MTN nìyẹn. Right, signboard bóyá new promotion.
So It has come to that, àbí?
Ìgbà tó dẹ̀ náà tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ látàárọ̀, ṣé mo ti dẹ lóhùn? Ṣé o fẹ́ embarrass mi ni? O dẹ̀ ti embarrass mi, ṣé kò tán? Kò tán. Was that not your motive? And it's been achieved.
Wà á máa lagídí, tálákà lagídí, bẹ́ẹ̀ náà ló fẹ́ kọlu mọ́tò lẹ́ǹkan yẹn.
Ṣé ìwà gidi nìyẹn ìyẹn ń ṣe? Nítorí ó ti ń lo kíni ká yẹn gan, ṣé fọ́fọ́ mi ò strong ju ká yẹn lọ?
Ọkùnrin bíi ẹgbẹ́ ṣáà ni ó ń lò, tó bá ti bàjẹ́ ni wá ó bóyá police station ló bá wà sí, bóyá ó lẹ́ni tó máa pè.
Bóyá ká yẹn fine ju tó fine.
Please, just leave me, just leave me, leave me alone, leave me alone, don't talk to me.
Nonsense.
Bó ṣe máa ṣe kinní nìyẹn. Tó bá yá sọ, wàá máa sọ pé kinní kan, you love me, you love me, you love me. O ò ní wà sensitive. Àwọn nǹkan tí mo need, àwọn nǹkan tó jẹ́ needs mi tó bí mi gbúdọ̀ ni, o ò ní wà sensitive sí. You now be telling me you love me. Leave me alone, just leave me. Oníkẹ́mi lọ di ṣùkú, ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn?
Ẹ tó bá lè ṣe ṣùkú, wàá ṣe kóróbá.
Obìnrin ẹgbẹ́ mi mélòó lórí ṣùkú lórí ẹ̀?
Ṣùkú ó fì tí ẹni mo ṣe ń sọ pé kó máa ṣe ìyẹn, wà ní pé kó máa embarrass èèyàn kiri. Irun 80K tí máa ní 80K, mo mọ̀ kan tó máa ṣe lára mi, lára mọ́tò yìí gan.
80K wọ́n embarrass ẹ̀. Ṣé báwo ni mo tún ṣe fẹ́ sọ fún ẹ jù yẹn lọ? Ìwọ gan ló embarrass mi náà ní salon. Mo pọ́n ilé àwọn ọkọ mi ò kíní kan kíní kan. Tó bá tiẹ̀ lówó, ṣé ò lè rà kó promise máa yẹn, woman yẹn kó máa padà wá, ó máa padà wá fún lówó ni? Àbí ṣẹ̀ṣẹ̀ ń rí ẹni? Má worry, Ọlọ́run máa dá ṣó ti gbọ́.
Ọgbọ́n tó lè dá mọ̀ sí wa. Ṣé orí nǹkan tó dálẹ̀ sí? Ṣé orí pé mọ́tò ti kú? Wàá tì ní.
Ẹ jọ̀ọ́, ẹ kọjá jàre, ilé òní kan ṣe, ẹ kọjá àbí kò gbà wọ́n.
Ṣé ò wà ní bá ti mọ́tò ni?
Ní ìṣòmọ̀ pé mo lè bínú sọ̀kalẹ̀ tí màá máa lọ ṣá.
Báwo ló ṣe máa lọ? Mọ́tò ti dákú náà. Ṣé bí gbogbo argument tó gbogbo nǹkan tó ṣe, òun náà ló jẹ́ kí mọ́tò dákú. Ìjọba ń fọwọ́ bá mi tì sẹ́yìn.
Níyì, please, I am pissed. Just leave me alone. Ṣó ti gbọ́, fún mi sílẹ̀.
Brother, ẹ jọ̀ọ́ bá brother.
Àjọkẹ́, wo, jẹ́ ká wá nǹkan ṣe sọ́rọ̀ ara wa o. Bá ṣe ń jókòó rẹpẹtẹ sílé yìí, orí òkè wọn báyọ̀ bí tí wọ́n bá jókòó sí o. Ní láti jáde kí wọ́n wá nǹkan tí wọ́n máa ṣe sí i. Ẹ́ ṣórí nǹkan tí most girls máa ń ṣe ń sìn ni pé wọ́n máa ń ṣe láti lọ sáwọn functions, wọ́n máa ń ṣe láti jáde, bó jẹ́ night club ni, bó jẹ́ àwọn gatherings tó yẹ pé mọ̀ pé àwọn èèyàn gidi ló wá síbẹ̀, bó sì jẹ́ seminar, bó jẹ́ conference. As a matter of fact, anybody tó bá ń ṣe party, tó bá invite wa, tó bá ti gbọ́ pé èèyàn gidi ló ń bọ̀ ńbẹ̀, jẹ́ ká gate crash ibẹ̀ láti rí àwọn èèyàn gidi bíi Dr. Davis tó wà lọ́wọ́ ẹ̀, because orí ìrìn lórí wà o.
Bíọ́lá, ṣó fẹ́ gbọ́? Party nìkan ò rán. Jọ, party mélòó la fẹ́ lọ gan? Ṣé o rò pé party ni àwọn girls ń lọ tó fi ń make ẹ̀? Ish, jókòó síbẹ̀. And Dr. Davis tó dárúkọ ẹ̀, má jẹ́ kí n tàn ẹ́. Tí n bá sọ fún yín pé Dr. Davis fún mi lówó pọ̀ jù, 100,000, wà nírọ̀ ni. And kó tó fún mi ní 100,000, lẹ́yìn iṣẹ́ àṣelàgùn ni. And Dr. David tá à ń sọ yìí, tó bá ń gbọ́ ẹṣin lọ́mọ, wàá fẹ́ kú ni. Jọ o, 100,000, ṣó ó ra designer bag tó jẹ́ gidi ẹyọ kan, ṣó rà? Kò possible. Bag tí wàá gbé báyìí táwọn èèyàn sọ pé wow, kí ló gbé? 100,000 ò rà. Wá sọ fún mi jọ, èló la fẹ́ save nínú 100,000 yẹn tá a fẹ́ fi ra mọ́tò? Tó wá ní ká máa lọ party lẹ́yìn ká tètè wá kúrún ẹsẹ̀ wa. Nǹkan tí mò ń sọ gan-an nìyẹn.
Àjọkẹ́ rọra o.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n? Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́. Àjọkẹ́ rọra kó má bàa jẹ̀bi. Ohun tó lè tó fọdún 8 olóhùn máa tó fọjọ́ kan. Àbùkù ló ń wáwọ́ sí.
Mo lè fọyín, mo lè fọ̀hún.
Ẹ rọ sà.
Ṣé ẹbí náà?
Ẹ rọ sà.
Ẹ dákun.
Yes sir.
Ẹ wà dáadáa. Ẹ pẹ̀lẹ́. Iná oko ni wọ́n ti pè mí pé ẹ ń béèrè mi. Ẹ̀ta ni mò ń bá sọ̀rọ̀ gan nínú kìnìún náà yìí.
Èmi ni sà. Ó fẹ́ jọ pé ẹ̀dá ojú mi mọ̀mọ́.
Ojú yìí jojú mímọ́, àmọ́ ọkàn mi ti lọ lára.
Èmi àti àǹtí mi Yínká àtijọ́ wáyé báyìí rí. Yínká tó ń taṣọ.
Yínká òkè òkun.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sì máa wò á ti sọ̀rọ̀ láìpẹ́ yìí o.
Yes sà.
Kí lẹ fẹ́?
Bàbá, ìṣòro kékeré kan ló ń bá wa pò. Ẹ la ní pé ká wá rí yín sí sà.
Ẹ sì á sọ̀dọ̀ mi dábẹ́ igi àná.
Ẹ wò sá, a níṣòro ńlá ni, kì í ṣe kékeré. Èmi bí ẹnìkan báyìí tọ̀dọ̀ mi tí ẹ̀ ó pọ̀ díẹ̀. Àbí ẹ wò, àwa náà àánú la bá wá. Bẹ́ẹ̀ ṣe máa ṣàánú fún wa, tá máa rówó ná bá gbà mu. Tí ọ̀rọ̀ wa kúrò ní àràǹbádá, tá máa dára tó wù wá pẹ̀lú owó ni o.
Ohun tí n bá sì yín gbọ́ tí mo sì ń rò, ẹ fẹ́ bẹ́gbẹ́ pé ẹ fẹ́ ní ohun tẹ́gbẹ́ ní, ẹ̀yin náà fẹ́ wà láwùjọ àwọn èèyàn. Kò sí ohun tó ṣòro ṣe. Ṣé mo lè mú mọ̀ràn kan wá? Ká lè rìn sàn kó lè yá. Ẹ jẹ́ ẹ sì jẹ́ ń da yín lóhùn lọ́kọ̀ọ̀kan. Kẹ́nìkan jáde kọ́ kẹ́nìkan, bàbá yanjú tẹ́nì kíní tán, ká yanjú tẹ́nì kejì.
Ẹ ó wà òkè.
Ẹ kò sí problem. Ẹ jẹ́ kí èmi jáde, àlejò ló ń bí.
Ẹ ọ̀kadì.
Èmi gángan tẹ̀ ní mo nílò.
Ìwọ ló ní sùúrù.
Ẹ wò ó pọ̀ sá. Ẹ ṣé sá.
Ẹ jàre.
Ẹ wò dáàdi, inú mi dùn gan bẹ́ẹ̀ ṣe ní ẹ fún mi láyè láti sọ ẹ̀dùn ọkàn mi fún yín sá. Ẹ wò, ìyà ń jẹ mí. 30,000 ni mò ń gbà ní sálárì.
Ọlọ́run má jẹ́ àtàtì. Ìwọ náà gbọ́ ohun tó pè é ní sálárì.
Mo dẹ̀ ní ìyá, mo ní bàbá, mo ní àwọn àbúrò. Owó yìí kò tiẹ̀ tó ṣe nǹkan kan. Kò sí ẹni tó máa ní àgbà o, mo fún ẹ o tiẹ̀ lọ lo eléyìí. Àwọn ọkùnrin yẹn náà ò dẹ̀ lójú àánú.
Àwọn náà kọ́ ẹni tí ò lówó lè fún yẹn bí ọ̀bá sí lójú kò lè kán sáyà.
So ni àwa rò pé àwa náà kí la fi ṣorí, káwa náà máa bẹ́gbẹ́ mu gbogbo nǹkan tí obìnrin need, káwa náà ká bọ́ sáwùjọ kán wò pé àwọn èèyàn dé. Nítorí ẹ̀ la ṣe ní káwa bá yín sà.
Àmọ́ àti ṣiṣẹ́ fún ọjà, àmọ́ irú ọmọ tó jẹ́ ni tó lè sáwò.
Àwo.
Wíwo lẹ́nu awó wo. Èkejì rẹ̀ ta ni ó bóde kọ́ má máa fi tí lélẹ̀kùn sọmọ yá yín. Àjọ máa fi pọ̀ lókè. Ẹ bá ti fi pọ̀ lókè ọ̀dọ̀ bẹ̀rẹ̀ ni. Ìjáde ẹ báyìí ọmọ ẹ ẹ̀yìn.
Daddy, ó le díẹ̀.
Kí ni ń le? Ẹni tí ó yẹ ibi ó lè là á bọ́kànrin. Ẹni bá ti ń wá nǹkan líle ó ti dọkànrin nìyí. Àmọ́ o, mo mọ̀ wá bọ́ sọ yìí o. Ohun tó dó bá dé kò gbọdọ̀ rí ta o. Àìrò àìwí fún yẹn o. Kódà ẹni tẹ ọjọ́ ẹ wá kò gbọdọ̀ wí tiẹ̀ fún. Òun ni ó sì ní sọ tiẹ̀ fún ọ.
Ilé ẹni láti ń kẹ́ṣọ̀ọ́ òde ẹ̀yìn ara mi. Ẹni ò kí rẹ́ni pé kì í dákú. Kì í dákú ìmọ̀ wọn ara ní lékè ọgbọ́n ẹni jàre. Ká má jàyè tipátipá. Kádà ẹni kò ṣe yọ. Àsìkò ló ń gbọ́gbọ́. Ṣọ́ọ̀gìgùn àwẹ̀ kó má bàa gògè aládìí.
Àti lọ́wọ́lọ́wọ́ yìí sí o. Kí ni bàbá yẹn sọ pé kò ṣe náà?
Bíọ́lá, mi ò lè sọ fún ẹ o. Bàbá yẹn sọ pé nǹkan tí odó bá dé báyìí kò tún gbọdọ̀ rí ìta mọ́. Ó ní ká má sọ fúnra wa, èmi ò lè sọ fún ẹ̀rù ń bà mí o.
Nǹkan tí wọ́n ń sọ yẹn kò sọ pé kò má lè sọ fún èmi. Ó ní ká má sọ fara àta ní ṣebí mi àti ẹlẹ́jọ́ lọ síbẹ̀. Ó lè sọ fún èmi náà.
Ok o, èmi ò lè sọ fún ẹ torí ẹ̀rù ń bà mí. But ṣé nǹkan tó sọ fún ẹ, ìwọ lè sọ ni? Ṣé ó ṣe sọ ni?
Kí ló sọ? Ó ní pé kí ni?
Kí ló ń ṣe ẹ bí ọmọdé yìí? Má kó bá mi o. Wọ́n ní ká má sọ nǹkan kan fúnra wa. Ṣé o mọ̀ pé ìgbà tó bá ti pèlé wọ̀, èèyàn ò gbọ́dọ̀ fi mọ́ mi ní? Jọ, jẹ́ ká fi sínú bẹ́ẹ̀ jọ nítorí Ọlọ́run. But nǹkan tó ní kí èmi ṣe yìí ti le jù. Ṣé ìwọ lè ṣe nǹkan tó ní kó ṣe ni?
Ó fẹ́ gbọ́ tọrọ. I don't think I can do it. Mi ò lè ṣe. Ah, mi ò lè tẹ́ nítorí, ah, mi ò lè ṣe nítorí owó.
Wo ọ̀rẹ́ mi, to become a big girl is not easy o. Ojú àwọn èèyàn ń rí o.
Àwọn èèyàn ń try gbòòrò o. Àwọn èèyàn ń gbìyànjú.
Become a big girl is easy.
Oh, hello baby. Báwo ni? Ẹ ṣe bóyá kò mọ̀ pé màá délé ni. Alright. Ibo ló wà gan sìn? Okay. Ẹ ṣé kí ní kí driver mi wá pick ẹ? Okay, ó dà ń gbà náà. Má pẹ́ o. Alright. Má pẹ́ o, ó máa máa dúró dè, ó ṣàmọ̀. Okay, o ṣé my dear. Alright. Oh. Ah.
Ẹni tá à ń wá lọ́nà náà láti kó Bíọ́lá ní sùúrù, mò ń bọ̀. Yé ó ga. Mọ́tò yìí tó bá ti dá kò ní tì. Ó ti tì ní. Bó ṣe máa ń ṣe nìyẹn. Alpha, ibo ló dà?
Ó dẹ̀ miss ìyàwó ẹ ni o.
Ooo.
Káyọ̀pọ̀ tètè dé ni ò bá bá. Ẹ ṣe kó ń bẹ̀ àyìn sọ́sọ́ kúrò lọ sọ́dọ̀ ẹ̀.
Mo dẹ̀ ń pe fóònù ẹ̀ látàárọ̀, kò gbé. Nǹkan tó máa ṣẹlẹ̀ náà nìyẹn.
Òun ni mo dẹ̀ sí lọ o. Òun ni mo sì lọ. Ṣé wàá alright? Kí ló ń ṣẹlẹ̀?
Ooo, mo dẹ̀ ní good news fún Àjọkẹ́ o.
Jẹ́ ń gbọ́.
Wọ́n dé pé Àjọkẹ́ ni ìyàwó mi mo kọ́kọ́ fẹ́ ṣe ẹ̀ pẹ̀lú.
Ṣé mi wàá ní gbọ́ ni? Bó jẹ́ ìyàwó ẹ̀ náà ló kọ́kọ́ sọ fún, bó jẹ́ èmi náà, kò sígbà tí mi ò ní gbọ́, so break ẹ̀ fún jẹ́ kí n gbọ́, kí ló ṣẹlẹ̀?
It's nothing really. Ó kàn yẹ pé ibi tí mo submit application sí, wọ́n ti ní kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́. I'm starting training next week. Mo ní kí n wá sọ fún un.
Congratulations, congratulations.
Thank you very much. Ó ṣé gan.
I'm so happy. Ah, inú Àjọkẹ́ máa dùn gan o.
Bó jẹ́ tètè máa lọlé kí a tún máa miss ara lọ́dọ̀ tèmi. Ṣùgbọ́n Bíọ́lá jọ má ì tí ì lọ, wá bá mi ti wàá fi mọ́tò yìí sẹ́yìn díẹ̀. Màá yọ ẹsẹ̀ fún. Díẹ̀ náà
Kí ti kẹ̀? Ah, ẹ tiẹ̀ ṣì start ẹ̀ wò bí ó máa start àbí?
Bó ṣe máa ń ṣe nìyẹn, kò lè start. Já já, wàá kàn tí díẹ̀, wàá bá mi tì díẹ̀ so.
Ó yá, ó tún bọ́lẹ̀ ni.
Ẹ à kò lè dá tí màá sáré wọlé tó bá ti.
Ọmọ yìí kí mọ́tò yìí pa ẹ o. Ó yá.
Yà sáré, ó yá, ó yá, já tì.
Orí kò tí a dà báyìí. Ọ̀fọ́ lomi, ọ̀fọ́ lomi ti kú òun bẹ́ẹ̀ báyìí. Àtijọ́ ọ̀fọ́ lù ara wa. Mo dáná o. Ó ti máa yé nìní, wọ́n wàá gbáyé lé ọ lọ́wọ́. Wọ́n ò gbé àṣírí owó lé ọ lọ́wọ́. Tó jẹ́ pé ìwọ náà mọ̀ pé èèyàn lọ gbà fún. Nígbà tí ọ̀bẹ tún ẹ padà wá báyìí, ó rí ipa tán fọ́lọ́ ara wa.
Nǹkan tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe náà nìyẹn o. Bàbá o.
Wo kí ló ń sá lọ fọṣẹ?
Ṣọ́ṣẹ́ ni.
Ìṣèjọ yọrí ń bẹ̀ ni ẹ̀. N sì tún ṣòkòtò tá a pọ̀ tán rẹ́rù.
Ah, ẹ má tiẹ̀ tún sọ yẹn mọ́ bàbá, ẹ má mẹ́nu lọ síbẹ̀ yẹn mọ́.
Ẹ̀yà gbà bó ti wà lọ́wọ́ rẹ̀ yìí, omi tó fi wẹ̀ fúnra rẹ̀ lọ gbọ́dọ̀ pọ́n. Tó bá wá wẹ̀ ọṣẹ yìí láago 1 òru lọ gbọ́dọ̀ wẹ̀. Tó bá wà lọ ibi tó ti pọn mi ọ̀hún, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sẹ́nì kankan, ò gbọ́dọ̀ wọ̀ tán, ò gbọ́dọ̀ wò sìn sẹ́ẹ̀n ibi odò tó ti fẹ́ pọn mi lọ́ọ́ máa wò. Tó bá wá fẹ́ pọn mi ọ̀hún, ò gbọ́dọ̀ wo náà kẹ̀ǹgà. Tó bá fẹ́ dà, ò gbọ́dọ̀ wo bí o fẹ́ dà sí, kò sì gbọ́dọ̀ dà á lẹ̀.
Ọ̀gbọ́ ọ̀gbọ́dọ̀ kẹ́lẹ́ ọba tí o ṣe tó ọba pọ́n tó ṣe mo ṣe ní o ṣe ọbẹ̀ wulẹ̀ o tó wẹ̀ tó ọba ti wẹ̀ tán wọ́ wá sọ ohun tí o rí fún mi kó wá sọ ohun tó ṣẹlẹ̀ bá tán fọ́lù ara wa bá tán ní fọ́lù ara wa ó rí gbà náà.
Bọ́ bàbá, ṣóṣà máa ṣiṣẹ́.
Àpáì má sọ bẹ́ẹ̀ mọ́. Bí mo sọ fún ọ tẹ́lẹ̀ pé tí ọba ṣiṣẹ́ kí ni mo ní o ṣe, mo ní ọ̀pá mi ó ṣiṣẹ́ àbí ó ṣiṣẹ́ ẹ ó wá rí i tó bá lò ó wàá fún mi lábọ̀.
Ó tọ́ ni, ẹ̀ẹ̀kan ẹ sọ pé ọkùnrin làdá ká tó wọlé, èmi náà dẹ̀ bá bẹ́ẹ̀.
Ọgbọ́kànrin bẹ́ẹ̀ ọ̀kàrí ọ̀kàrí ọ̀yà ẹ̀yìn yẹn fún ọ́n tán náà tí.
Dúró, báwo ni ẹ̀yin ọmọ ìṣe máa bá mi ṣiṣẹ́ mi náà? Ẹ́ mo retí alert kó wọlé sórí fóònù mi látàná ni mo ti ń retí owó kankan ò wọlé, wọ́n lè sanwó fún mi, kí ló dé tẹ̀ sanwó wọlé?
A ní pé tá bá ti dé ṣọ́ọ̀bù láàárọ̀ pé a máa send ẹ̀sùn náà.
Ẹ jẹ́ kí n jayé orí mi, kí ló dé? Ẹ parí ilé mi o, ẹ sọ́rí fúnra yóò dàbọ̀.
Àjọkẹ́, ọ wọlé ni.
Ẹ wo, mo ní kí n gbatẹ́gùn díẹ̀ níta ni, òru inú ilé yẹn ti pọ̀ jù.
Àwọn ọlọ́dẹ ti ń fún fèrè.
Màá wọlé tí má ti ṣanra tán sí mò ń bọ̀.
Ọ̀dà má pẹ́ ń ta o.
Ó dà.
Tó bá sì ti wọlé kó o tilẹ̀kùn. Káre o, tètè o.
Kí ni time?
Ilé ẹni láti ń kẹ́sọ̀ọ́ òde ẹ̀yìn ará mi. Ẹni ò kí rẹ́ni pé kì í dákú, kì í dákú ìmọ̀ wọn ara nílẹ̀kẹ̀ ọgbọ́n ẹni jàre. Ká má jàyẹ tipátipá, kádà rẹ̀ ni kò ṣe yẹ ọ́, àsìkò ló ń gbọ́gbọ́ ṣọ́ọ̀gìgùn àwẹ̀ kó má bàa gòkè aládé.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n?
Ṣé bó ti mọ lẹ́lẹ́wà ṣàpọ̀n?
Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́.
Ẹ ó jàre ẹ̀yìn ará.
Àjọkẹ́ rọra kó má bàa jẹ̀bi.
Ẹ sọ fún ẹwé fún o.
Ohun tó lè tó fọdún 8 olóhùn máa tó fọjọ́ kan.
Àbùkù ló ń kọ́ lẹ́tà sí
Àbùkù ló ń wáwọ́ sí.
Ẹni sọ̀kò sọ̀rùn lẹ́hìn ó ṣe tán tí yóò gbòhùn onílé kẹ̀kẹ́ tó mú di wọlé pọ̀ àbùkù ló ń wáwọ́ sí. Ẹ̀yin ará kẹ́nìkẹ́ lọ́rùn fọ́hùn gbogbo ká má bàa tẹ́ màá ní. Àjọkẹ́ o fẹ́ sọ̀rọ̀ gbà ọ́.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n?
Ẹ bá ń bílẹ̀ rẹ̀ kí ló ń wá kiri.
Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́.
Kì í tẹ́ o, kì í tẹ́.
Àjọkẹ́ rọra kó má bàa jẹ̀bi.
Ẹ wí fún Ṣínà ìràwọ̀ ní.
Ohun tó lè tó fọdún 8 olóhùn máa tó fọjọ́ kan.
Ó ń wàwọ́
Àbùkù ló ń wáwọ́ sí.
Ó ń wàwọ́ sábùkù máa ní.
Àjọkẹ́, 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 mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Dókítà, ó ti rẹ̀ mí. Ẹ jẹ́ kó dọ̀la.
Wo ọ̀rọ̀ ẹ kì í ṣe ọ̀rọ̀ ọ̀la, gbọ́dọ̀ bá ẹ sọ̀rọ̀ yẹn sín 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 sín.
Kí ló ṣẹlẹ̀?
Ó pọn dandan ká sọ̀rọ̀ yẹn, very very important. Ó dìde, ṣé ò bínú?
Kí ló ṣẹlẹ̀?
Àjọkẹ́, yóò mo kàn bẹ̀rẹ̀ sí ní ro ọ̀rọ̀ ẹ̀. Mo rí i pé tó bá rántí ọjọ́ tá a kọ́kọ́ pàdé tó ní mo jọ dáàdì ẹ̀, tí mo rẹ̀ ò pé mi tí ì ṣe bàbá fún ẹ. Mo á rò pé gbogbo nǹkan tó yẹ kí n ti ṣe fún ẹ látijọ́ ẹ láti fi inú ẹ dùn mi tí ì ṣe. Then mo fẹ́ surprise ẹ. Dúró. Àjọkẹ́.
Dókítà, kí lélẹ̀?
Yẹ̀ wò. Yẹ̀ wò.
Ah, dókítà, owó mà ní.
500,000 ni.
Ẹ gbà, kí ni kí n fi ṣe?
Títí ẹ ní mo fún ẹ ní kékeré lélẹ̀ o. Wọn náà wo tí bá pè ẹ́ wá ti dà mí lóhùn. Gbogbo nǹkan tí bá fẹ́ wá ti ṣe fún mi. Èmi náà gbọ́dọ̀ mínú ẹ̀ dùn. Mo gbọ́dọ̀ rí pé ẹni tí wọn náà ń bá rìn pé èèyàn gidi ni. Ọmọ mo dẹ̀ sọ pé màá ṣe bí bàbá fún ẹ, màá dẹ̀ ṣe. Kékeré lélẹ̀ o, Àjọkẹ́. Wọ́n ní mo ń bọ̀.
Yes, dear.
Níbo lẹ ń lọ?
Mo ń lọ Àbújá ní òru yìí kí n lè tètè débẹ̀ ní àárọ̀ ọ̀la.
Dókítà, ẹ ní sùúrù, èmi ò ní kẹ́ má lọ sí Àbújá o. Aago 1 òru àbí aago 1 kọjá la máa wà báyìí. Ẹ jẹ́ kí ilẹ̀ mọ́ kẹ̀dẹ̀ máa lọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Time yìí gan lọ́nà máa ń free. Time yìí lọ́nà dáa tó yẹ gbogbo àwọn traffic ẹ̀ ò ní sí lọ́nà. Engine mọ́tò máa kú. Ṣọlẹ̀ jẹ́ kí n tètè máa lọ. Màmá rí ẹ tí n bá dé ṣùgbọ́n. Màmá rí ẹ. I don't see you.
Safe journey o.
Okay, o ṣé, my dear.
Ó dàbọ̀. Hey! Irọ́! Ayé mi o! Ah! Oògùn wà, oògùn wà, oògùn wà, oògùn wà. Fóònù mi dà. Àbí mò ń lálàá ni? Ẹ jẹ́ kí n pariwo kó má lọ padà. Ẹ jẹ́ kí n tẹ̀ ọkọ̀ tilẹ̀.
Ọ̀kárí.
Ẹ wò ó, ṣe ẹ mọ bínú mi ṣe dùn tó sà.
Èmi mọ̀.
Ó ṣe yẹn ṣiṣẹ́ o bàbá. Bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀ náà ló ṣe.
Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ nìkan kọ́. Iṣẹ́ tí mo ṣe ló ṣiṣẹ́.
Bàbá, ẹ mo dúpẹ́, ṣé kan sà, inú mi dùn.
Ọ̀kárí.
Kí ni mo lò fún ni?
Bẹ́ẹ̀ni.
Àfi bí idán.
Àìdán ni.
Ló dẹ̀ pè mí lóru náà, ó yá gbà 500,000.
Ọ̀tán láwọn ni tó bá jẹ́ ni ọ̀làwọ́ ni ìlọ́po lọ́nà 10 rẹ̀ ni ó gbé wọn.
Mi ò fi ọwọ́ mi karo owó báyẹn rí láyé mi. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Ẹ wo ọṣẹ yẹn mo fẹ́ sí, mo fẹ́ fi wẹ̀ bí ọjọ́ bí ọ̀sẹ̀ 2 kí n kàn máa rówó lójoojúmọ́, kí n máa rówó lójoojúmọ́.
Ọmọ jù wọ́ pa ọ́.
Bàbá kì í pọ̀ jù.
Gbówó bá ti pọ̀ láó pọ̀ jù yìí do olówó láàmọ́ ni òun ni wọ́n ń bá lérí àtàn, ni wọ́n ń bá náà sálága, ni wọ́n ń bá gbogbo tí wọ́n mọ bí wọ́n ó ti ṣe.
Ẹ̀mí á fi kọ́lé fún màá fi ra mọ́tò fún yín.
Èmi nìkan tán, ẹ̀yin irúmọlẹ̀ ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o, lóhun ọ̀rọ̀ kọ̀ fún wa.
Ẹ má wọrí. Mo ní kí n gbé kinní kékeré wá fún yín ni o bàbá. Ẹ wò, ẹ̀yin ni mo rà wá fún.
Ọ̀sìn.
Bẹ́ẹ̀ni sà.
Ọpọ́n ọpọ́n tọ̀tọ̀tọ̀, ọpọ́n tọ̀tọ̀tọ̀, òwe ló fi kinní yìí pa o. Òwe lè pa, èmi ló sì jọ lójú pé ayé mi ọdún.
Ẹ wò ó, ó tún máa dùdú báyìí lọ.
Mo sì mọ ohun tó fi rọ̀sán wá, bóyá ńgbà tí mo ṣe ṣẹnu tí mọ tí mọ tí mọ kí n sọ̀tọ̀.
Bàbá, bàbá o.
Ẹ̀dà àmọ̀sìn náà, àwa tá a mọ̀ yẹn lámọ̀sìn. Ó ṣeun wo ọ wàá gbádùn mi tó ọ mọ̀ pé èèyàn ló ṣoore fún yín, wàá ṣiṣẹ́ mi fún ọ tí ọ̀tọ̀ jẹ́ ara.
Bàbá, inú mi dùn.
Ẹ̀yin irúnmọlẹ̀ ọgbọ́sàn ìwá o, ọgbọ́sàn ìwá o.
Ẹ wò, ẹ má wọrí ẹ̀yin, èmi sì máa kọ́lé fún yín o, kódà máa gbé yín kúrò níbi tẹ́ ẹ wà yín.
Ẹ wọn ò ní fẹ́ kó yín àyìn ẹ̀yin ọ̀wá nílé lọ. Nǹkan fọ́ lẹ́nu o.
Bàbá, irọ́, ẹ jẹ́ kí n padà wá.
Èmi ò fara mọ́ kó padà wá, ó wọlé ni ó dùn yàn sọmọ yàn sọmọ mi yàn.
Ó dáa, ṣé ẹ̀ ní pẹ́ ṣá?
Ṣé mo pẹ́ jù ní?
Ẹ pẹ́ díẹ̀ bàbá.
Èmi náà kọ́ ń pàtà rẹ̀ ọ̀bá bọ́ọ̀lẹ̀ bọ̀rọ̀. Ọ̀kárí ọ̀kárí.
Èwo ni kí lórúkọ ilé?
Lexus náà ni. Ó gbẹ yányán, ó gbẹ tán, ẹ̀rí gbogbo orí mi ẹ̀ gbogbo ẹ̀.
Lexus, Lexus ò kéré lè ṣe car tí mo like.
Luxury car dẹ̀ ni o. Ó wà òkè gan, ẹ jẹ́ ẹ sì kẹ́ wò ó. Ẹ wò, ẹ wọlé, ẹ wọlé, ẹ wò. Ẹ rí gbogbo interior ẹ ní leather seat mà ní Formica finishing.
Ó wà òkè, eléyìí náà dáa, ṣùgbọ́n Venza yẹn ló lè ṣe.
Ah, Venza yẹn ṣe àwọn máìndì yín, madam.
Mọ́tò yẹn gangan ló wù mí.
Ẹ ah, tẹ́bálẹ̀ lè dúró ní next week Tuesday, a ní àwọn mọ́tò kan lórí omi tó máa dé next week yẹn, Venza méjì dẹ̀ wà lára ẹ̀ gan.
Colour wo? Torí black ni mo fẹ́.
Ẹ̀ black kan, white kan wà.
Next week Tuesday.
Next week Tuesday.
Well, actually Friday gangan lèmi máa ready.
Kẹ́kọ̀ọ́ mú deposit lẹ́ẹ̀ni títí ní Friday tẹ̀sán yẹn, a máa bá yín tú ọ̀rì ẹ̀ á fi tètè yá.
Nǹkan kékeré lowó tó bá ti jẹ́ kí n mọ̀ pé màá get ẹ̀. Yes.
Mo ṣáà ń wo náà pé ìwọ ni Alpha.
Ní Ọlọ́run tiẹ̀ ṣe tí wọn náà wá. Àwọn kò wọ́n rò pé nítorí pé ojú obìnrin ló wá ná mọ́tò, àwọn kan lè máa ṣáyé lé mi ẹni ẹ̀. Ó jẹ́ bá mi sọ fún wọn.
Mọ́tò?
Ẹ nà.
Kò yé mi, ṣé o wá báyọ̀ ra ọkọ̀ ni?
Mo fẹ́ ra Venza ni wọ́n sọ fún mi pé 9.2 ni, ní kò sọ normal, mo ti ready ni.
Brother, àdẹ̀wà charge wọn 9.2 là ń tà.
Ta ló ra mọ́tò?
Ọ̀ ó fọ́ ni, ta ló rán adúrú mi mọ́tò?
Ẹ̀gbọ́n, àwọn tó tó wọn gan-an bí ara mọ́tò náà.
Àbí o.
Ah, chairman.
Kí ni 9.2? Mo fẹ́ ra Venza ni, so bóyá tó bá tún rọ́kùnrin pẹ̀lú mi, wọ́n á tún lè mú price yẹn wálẹ̀ díẹ̀.
Àǹtí, à charge yín 9.2 yẹn ni. Ó dáa, mo fún yín 9.1, ẹ mú 9.1.
₦100 àbí 100,000 péré. Ẹ má worry, tí bá dé Friday, gbogbo ẹ̀ la máa tún sọ.
Ẹ madam, tó bá ṣe tán, mo wà lọ́fíìsì.
Okay, no problem.
Kí ló ń sọ? I've been calling your number for some time, 3 days now. O ò gbé call mi, ò ń sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀ gan?
Má bínú. Actually, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ní life mi lẹ́nu ọjọ́ mẹ́ta tó jẹ́ pé ìwọ náà máa mọ gbogbo ẹ̀. O mọ̀ pé mi lè fi nǹkan kan pamọ́ fún ẹ. Wàá mọ gbogbo ẹ̀ tó bá yá náà ni. So but màá máa ṣàlàyé fún ẹ.
Ẹ ṣé ká máa lọ lé báyìí àbí báwo?
Má worry, máa lọlé, máa báyìí. Ẹ but ní ìdúró, ṣé o mọ bí tí èèyàn ti lè rí àwọn flat screen television tó nice tí wọn ò ní máa gbówó lé fún yàn ni o? Ṣé ká aṣọ o lè júwèé bẹ̀ fún mi? Màá ṣàrí ẹ, máa bá ẹ, máa bá ẹ. Hello. Báwo ni? Clean room. Okay, fún mi kí. Then AC yàrá mi kò tutù bí mo ṣe fẹ́. Ṣé ti bá mi take care?
Ẹ wọ́n ti wá fix ẹ̀, wọ́n ti wá okay.
Okay, good. Then mo expect àwọn kan.
Okay.
Mo ṣe àwọn shopping kan online tí wọ́n fẹ́ wá deliver fún mi.
Okay.
So tó ń bá ti dé jọ, just call me.
Ẹ máa pè é.
All right.
Okay.
O ṣé.
Yes, ma'am.
Bye.
All right.
Ah. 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 Ah, Àjọkẹ́. Pẹ̀lẹ́. Owó máa dà láyé yìí o. Ìwọ náà wo perfume tí mo ti fẹ́ rà tipẹ́tipẹ́. Mo ṣẹ̀ṣẹ̀ wá rówó rà ń sìn. Same smell ni, same smell ni. Ah, wọ́n rógo. Máa ra Venza. Murano Venza. No, Venza ni màá rà. Àwọn obìnrin tó ń gun Venza ò tí pọ̀. Murano yẹn mo àwọn Murano àwọn tó ra so tèmi máa stand out. Ha! Àjọkẹ́, mo wá mú kí mọ́tò mi báyìí, máa ṣe báyìí. Máa ṣe báyìí. Hello, ta ló park síbẹ̀ yẹn? Ẹ jọ̀ọ́, ẹ block mi. Hello, aunty. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ park sí space mi? Ẹ jọ̀ọ́, kúrò mẹ́mi ni mo park síbẹ̀ yẹn tẹ́lẹ̀. Máa ṣe báyìí. Máa ṣe báyìí. Anyway, tí n bá lọ, kọ́kọ́rọ́ mọ́tò mi máa wà báyìí. Ah, wọ́n rogo. Wọ́n rogo Àjọkẹ́. Ayé yìí máa jẹ́ to the last. Ah, I can't wait for my Venza to come. I can't wait.
Ilé ẹni láti ń kẹ́sọ̀ọ́ òde ẹ̀yìn ara mi. Ẹni ò kí rẹ́ni pé kì í dákú. Kì í dákú ìmọ̀ wọn ara nílẹ̀kẹ̀ ọgbọ́n ẹni jàre. Ká má jàyẹ tipátipá. Kádàrá ẹni kò ṣe yẹ ọ́, àsìkò ló ń gbọ́gbọ́.
Ọ̀yá, máa kó jẹ, máa kó jẹ, máa kó jẹ, máa kó jẹ. Ọ jẹ gbogbo ẹ̀ tó fà gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nílá, ó jóná kò jóná, ọ fà á lánàá. Tó bá jẹ tán, ọ fà á báyìí, ọ fà á báyìí. Torí bó ti à ń jẹ yìí o, tó bá jẹ tán, èyí tí ó kùn lérí ètò ni pé ọ lọ ìlú kéréje mẹ́ta. Ọ wá alágànná ìsakọ̀ǹsàbò, ọ wá ṣe wọ́n láàánú fún ọjọ́ 3 léraléra ni o. Ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọ ta wọn lọ́rẹ. Nígbà ó bá ta wọn lọ́rẹ tán, iṣẹ́ ti ṣe nìyí ni. Ọgbọ́n, wọ́n ní eṣinṣin ní kan eré mi wọ́n wọ́n.
Eṣinṣin ní ikùn eré mi wọ̀nyí wọ̀nyí má ṣaṣẹ́.
Àṣẹ, àṣẹ.
Adé àfọdù 16.
Àṣẹ.
Ológun ẹrú olóhùn ọ̀lẹ́ni. Adé àfọdù 16. Olójì ìwọ̀fà olóhùn ọ̀lẹ́ni. Ọ̀rúnmìlà ní tó bá ṣe pèsè tiẹ̀ ni. Odò lówó, ọ̀dọ̀ lọ́lá, ọ̀dọ̀ lọ́rọ̀. Ire gbogbo kí wọ́n máa fi kí ọ. Ire gbogbo kí wọ́n máa fi kí ọ. Ire owó kí wọ́n fi kí ọ.
Níyì.
Bíọ́lá, ìwọ mo wá rí, ìwọ ló wá, ìwọ mo wá rí.
Kí ló ṣẹlẹ̀?
Bíọ́lá, ìwọ ni mo wá rí o, mi ò mọ nǹkan tí mo ṣe fún Àjọkẹ́ o. The last time I saw her, on price mọ́tò, àtìgbà yẹn mo dẹ̀ tí ń pè, kò gbé call mi, kò gbé call mi mọ́. Iṣẹ́ tí mo rí gan, ìyẹn gan mi ò lè ṣe mọ́, mi ò lè concentrate now. I don't understand really.
Wait, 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 wait. I need to understand something. Àjọkẹ́ ń ná mọ́tò lójú oorun àbí lójú àlá? Níbo ló ti fẹ́ fi rówó tó ti máa ra mọ́tò?
Tiẹ̀ mọ́ pa yẹn, kí ló fẹ́ kí n ṣe fún òun tí mi ò ṣe fún un? This is Bíọ́lá, jọ, ìwọ mo wá bá, bá mi bá Àjọkẹ́ sọ̀rọ̀, kí ni nǹkan tí mo ṣe gan? Kò gbé call mi mọ́.
Hey, I need you to relax. Don't worry. Má bother ara ẹ. Èmi á bá sọ̀rọ̀. Mo dẹ̀ sure pé tí n bá bá sọ báyìí ó máa gbọ́ ni. Wọ́n bí kó má gbọ́. Ah ah.
Ìjọba mi bá sọ̀rọ̀, Bíọ́lá.
You need to take it easy, right? Take it easy o. Kí ló ń ṣe Àjọkẹ́? What is wrong with this girl now? Eh? Kí ló ti ẹ̀dá? Ó ti ẹ̀ pé rádaràda òṣì tó ń ṣe kiri títì.
Àjọkẹ́ rọra o.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n? Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́. Àjọkẹ́ rọra kó má bàa jẹ̀bi. Ohun tó lè tó fọdún 8 olóhùn máa tó fọjọ́ kan. Àbùkù ló ń wáwọ́ sí.
Mọ́lẹ́fọ̀ yìí mọ́lẹ́fọ̀ ń lọ́mọ mọ́ lọ́gìnì bọ́ síná. Àìnísùúrù, àìfarabalẹ̀ ló mẹ́ta jẹ̀bi. Ojú kòkòrò eṣinṣin ló mú eṣinṣin kú sójú ọtí. Ẹ jẹ́ ká ní sùúrù ẹ̀yin obìnrin ayé. Òdòdó nìyẹn tí kì í pẹ̀rọ. Àjọkẹ́ rọra òwe.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n?
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n?
Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́.
Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́ o.
Àjọkẹ́ rọra kó má bàa jẹ̀bi.
Ṣínà ìràwọ̀ mò ń tẹnu mọ́.
Ohun tó lè tó fọdún 8 olóhùn máa tó fọjọ́ kan.
Àbùkù ló ń wáwọ́ sí
Àbùkù ló ń wáwọ́ sí.
Ilé ẹni láti ń kẹ́ṣọ̀ọ́ ròde ẹ̀yin ará mi. Ẹni ò kí rẹ́ni pé kì í dákú. Kì í dákú ìmọ̀ wọn ara ní lékè ọgbọ́n ẹni jàre. Ká má jàyè tipátipá. Kádàrá ẹni kò ṣe yẹ ọ́. Àsìkò ló ń gbọ́gbọ́. Ṣọ́ọ̀gìgùn àwẹ̀ kó má bàa gògè aládé.
Ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n?
Ṣé bó ti mọ lẹ́lẹ́wà ṣàpọ̀n?
Ẹni mọ̀ wọn ara ẹ̀ kì í tẹ́.
Tẹ́ ó jàre ẹ̀yin ará.
Àjọkẹ́ rọra kó má bàa jẹ̀bi.
Ẹ sọ fún ẹwé fún o.
Ohun tó lè tó fọdún 8 olóhùn máa tó fọjọ́ kan.
Àbùkù ló ń kọ́ lẹ́tà sí
Àbùkù ló ń wáwọ́ sí.
Mummy, ó ti tó, a máa rí Àjọkẹ́. Ẹ má sunkún mọ́, ó ti ń pọ̀ jù.
Ẹ má sunkún mọ́. Ọlọ́run á ṣe ní rírí.
Kí n má sunkún mọ́. Ìrọ́mọ mi Àjọkẹ́, ẹni má sunkún mọ́.
Ẹ wo, bàbá ṣe kúrò ń bí nsìn police station là ń lọ. Kí dẹ̀ ṣe pé àti dé police station náà, àti débẹ̀ àbí? Wọ́n ní after 72 hours náà máa declare missing. Àwọn náà jókòó.
Dákun níyì, ṣe bí wọ́n ní ẹni tí ó bá níyà kì í gbégbó ẹ̀yìn, ẹni tó bá ní nǹkan lọ́wọ́ ni wọ́n ń jíran rẹ̀ gbé. Kí n mọ̀ ní tán ó jí ọmọ mi gbé. Ẹ gbà mí, wọ́n lọ́mọ ẹni kú ó sàn jọmọ ẹni nù lọ, èyí tí a ṣe, ẹ gbà mí.
Ikú tó ń pojú gbẹ ẹ̀ ní. Ṣé kò kí n ṣe pé òwe ló ń pa fẹ́mi báyìí? Nígbà tó ti jí mi lọ́rọ̀ ẹgbẹ́ lọ sí, ṣé mi kọ́ ní the next person báyìí?
Wọn ò lè jí ẹ gbé náà, why are you talking like this? Wọn ò lè jí ẹ gbé.
Wọn ò ní jí ọ gbé.
Orí Àjọkẹ́, àgùn máa ń gbé kejì rẹ̀, ṣàánú mi. Ọmọ ẹni kú yájọ́ mi ẹni sọnù lọ.
A máa rí lórúkọ Jésù, ẹ má sunkún mọ́, a máa rí.
It's okay. Daddy, iṣẹ́ wo, a máa máa lọ sí bó bá ṣe jẹ́, màá get back sir.
Ọ̀dà, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ẹ já tètè lọ kó tí àwọn people yẹn.
Ẹ káre o.
All right.
Má padà wá, ṣe ti gbọ́, má padà wá.
Ọ̀dà, ẹ ṣeun o, Ọlọ́run ó dúró tì yín o, ẹ káre o.
Bàbá Àjọkẹ́, àwọn tí jókòó ojú.
Ṣé kí wọ́n máa ràn mú kiri ni? Ẹ́ ṣé kí n máa ràn mú kiri ni?
Ẹ bá wọ́ ọmọ mi o.
Ìyá Àjọkẹ́, kí n bọ́ sí kí ni?
Ẹ bá wọ́ ọmọ mi.
Ìyá Àjọkẹ́, bẹ́ẹ̀ mi náà wọ́ ọmọ mi, bẹ́ẹ̀ mi náà wọ́ ọmọ mi, bá mi wọ́ ọmọ mi.
Ẹ bá wọ́ ọmọ.
Ẹ̀yin obìnrin, ẹ burú gan o, ẹ burú nìran yín o.
Uncle. Uncle. Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi yìí là ń wà, mi mọ̀ bóyá ẹ bá wa rí. Yeah, she's been missing for some time. Àjọkẹ́ lorúkọ ẹ̀ sà.
Eléyìí. Mo ń bọ̀ o.
Okay sir. Ẹ wọ́n dáadáa.
Ẹ ń wá.
Àjọkẹ́ lorúkọ ẹ̀.
Yéé, ojú yẹn look familiar o.
Ẹ ṣé, ẹ ṣé, níbo lẹ ti rí sà?
No, sometimes last week wèrè lu ẹnìkan pa sí Johnson bẹ́ẹ̀ yẹn.
Níbo?
Wèrè kẹ̀. No, mi ò sure, ní last week.
Níbo, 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 níbẹ̀?
Ah, ó dẹ̀ look familiar.
Àjọkẹ́ kẹ̀.
No.
No, ní sùúrù o, ní sùúrù o.
Ẹ wo, bóyá kẹ́ wá sí mortuary àbí nearest police station.
Mo lè fọyín, mo lè fọ̀hún o, lọ́mọ mo lógìní bọ́ síná. Àìní sùúrù Àìfarabalẹ̀ ló mẹ́ra jẹ̀bi, ojú kòkòrò eṣinṣin ló mú eṣinṣin kú sójú ọtí. Ẹ jẹ́ ká ní sùúrù ẹ̀yin obìnrin ààyè, òdòdó nìyẹn tí kì í pẹ̀rọ. Àfìgbà tó padà já síbi tá ò rò, àfìgbà tó padà já síbi tá ò rò. Mọ́lẹ́fọ̀ yìí mọ́lẹ́fọ̀ ń wo lọ́mọ mọ́ lọ́gìnì bọ́ síná. Àìnísùúrù, àìfarabalẹ̀ ló mẹ́ra jẹ̀bi, ojú kòkòrò eṣinṣin ló mú eṣinṣin kú sójú ọtí. Ẹ jẹ́ ká ní sùúrù ẹ̀yin obìnrin ààyè, òdòdó nìyẹn tí kì í pẹ̀rọ.
My baby, she's my baby, my baby boo, my boo baby. She is my baby. Àbí now?
Àwọn ọ̀rọ̀ àwọn ọ̀nà yẹn ò dáa.
No, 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 I'm being No, no, oh, ṣe pé ṣó kick ni?
Ah!
Oh, sorry, mo ti, àbí kí n dúró?
Tó gbà yẹn ni ò dáa.
Oh, sorry, sorry, my baby. Sorry. I'll be careful.
Okay.
I'm going on 20 now. Aṣáà débi tá a lọ títí ọ̀túnla. Àbí?
Darling.
Yeah.
Ah, ṣé mo kọ́ tó ń mi jẹ?
Ah, wọ́n ti tún gbé dé. As at yesterday, ń sìn edé là wá kiri gbogbo òlu. Ẹ jọ̀ọ́, kí ló tún wù yín jẹ lénìí o?
Craving ni now. Ah, I actually feel like eating unripe plantain. Ọ̀gẹ̀dẹ̀ dúdú.
Ọ̀gẹ̀dẹ̀ dúdú. Nǹkan tó wù ẹ́ jẹ lénìí nìyẹn. Ah, kí la wá fẹ́ ṣe báyìí? Iṣẹ́ tá a gbà ní ẹ jẹ́ máa wú ọ̀gẹ̀dẹ̀ dúdú kiri. Ọ̀gẹ̀dẹ̀ dúdú.
Thanks, my darling.
You're really funny. Okay, oh, for real?
Yes, that's what I want. Ó máa ń dùn tí wọ́n ṣe bí pepper soup.
Okay.
Pẹ̀lú ẹja kíká.
Okay.
La máa rí bí ọjà yẹn.
Yeah, the market, thank God. Ọ̀gẹ̀dẹ̀ dúdú, ọ̀gẹ̀dẹ̀ dúdú. Let's check, let's check. Ọ̀gẹ̀dẹ̀ dúdú. Ọ̀gá, oríṣiríṣi iṣẹ́ tá a gbà ní kí la fẹ́ ṣe.
Èló làwọn ọ̀gẹ̀dẹ̀ yìí?
Ah, ṣe rí èyí tí ń bẹ wájú, àpò 5 ní jálẹ̀.
Eléyìí àbí?
Èló lẹ fẹ́ san?
Kò yé mi, which Àjọkẹ́ you talking about?
Àjọkẹ́, the same Àjọkẹ́, come and see her. Honestly, I saw her, honestly.
Kò sájọkẹ́ mi.
She was here. Ẹ jọ̀ọ́ madam, Àjọkẹ́ ńkọ́?
Àjọkẹ́, ìyá Àdìó ni, ìyá Àdìó ló wà níbí.
Wọ́n ní ìyá Àdìó.
Mi mọ nǹkan tí mo rí náà, ṣé mi mọ nǹkan tí mo rí ni? Okay, di ìyá Àdìó, níbo ló wà?
Ó ti lọ ọ̀nà ìsàlẹ̀ báyìí, ọ̀nà ibi ọ̀dọ̀ nísàlẹ̀ báyìí.
Okay, ẹ gbà mí torí Ọlọ́run. Okay, ẹ jọ̀ọ́ madam, ṣé níbo ló ń gbé, níbo ni ìyá Àdìó yẹn ń gbé?
Ìyàwó bàbá nísàlẹ̀ ń bì ni, ó ti lọ ọ̀dọ̀ bàbá, ó ti lọ ilé bàbá ń bì.
Ẹ kò lè jẹ́ Àjọkẹ́, wọ́n níyàwó bàbá, ìyá Àdìó. Why you confusing? Kò lè jẹ́ Àjọkẹ́, báwo ló ṣe máa rájọkẹ́ ní tó ń ta ọ̀gẹ̀dẹ̀?
Níyì, kò possible kí n má dá Àjọkẹ́ mọ̀ now. She was, when I saw her, she was sitting down here. I saw her, she's the one now. I know her very well. Ah, oh my goodness.
Okay, let's get the car. A máa rí di ọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan-an, màmá. Yeah. Let's get the car.
Ó sọ pé bẹ́ẹ̀ yẹn ló ń
No, it's fine. Let's get the car. Let's get the car.
I saw Ajoke. She was sitting down here.
It's fine, it's fine.
It was Ajoke I saw. I saw her.
Ẹnu rẹ eléyìí nìkan lọ wà látẹ̀kán yìí lọ́tàn.
Mo ti fẹ́ lọ tán.
Tó o sì mọ̀ pé bọ́mọ ẹ bá jí nísìn yóò kárí o balẹ̀ ni kò ní jẹ́ o ṣe nǹkan kan fọlúwẹ̀ mọ́. Wọ́nyí ṣé kí a má jáfìá má jáfìá fa eléyìí kú ń bẹ̀ wá gba eléyìí. Ẹ ọlọ ewé rínrin ni béèyàn bá ń lọ èyí sọ̀rọ̀ o, ọ gbọ́dọ̀ gbìn o. Oògùn ọgbẹ́ iná là á fi ṣe, orí là á fi kó ọgbọ ẹni ọba fẹ́ lò ọ máa fi mọ̀ kọ́tọ́ lọ́wọ́ ọ̀rọ̀ ọ̀yàyàyàyà ewé rínrin ni.
Ṣé ń wà kó pọ̀ ni?
Má kó pọ̀ o.
Àfìgbà tó padà já síbi tá ò rò, wọ́n wá padà dáyà bàbá níbi ìtọ́jú bọ́lẹ̀.
Àwọn èèyàn mi wọ̀nyí ni mo rí láti ìlú ńlá. Ó tiẹ̀ yẹ kí wọ́n ti lọ láti fi ọwọ́ òfin tọ̀ ọ́, ṣùgbọ́n wọ́n ní bó ti wù kó rí, ìlú èèwọ̀ àkọ́mọ́lò lórí òun ni wọ́n ṣe tọ̀ mí wá wípé nǹkan kan ṣẹlẹ̀. Mo wá bi wọ́n pé kí ni Awópégbà.
Bára ò lè o.
Wọ́n ní ó jí ọmọ gbé, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọmọ kókó àbí ọmọ irú èwo? Èmi ọjọ́ ọmọ gbé o. Nbọ irú ọmọ wo ni wọ́n wá? Ọmọ òun àwa dà tí wọ́n rí lọ́dọ̀ mi. Njẹ́ ẹ ti gbọ́ mi tẹ́ ti mọ̀ mi, ẹ gbọ́ pé mo jọ́ ọmọ gbé rí? Èmi ò gbọ́ mọ́ o.
Ọmọbìnrin ni o.
Ẹ bá tiẹ̀ wá pé tó wọ́n jìyà gbé àti ẹ̀tàn faramọ́ díẹ̀ ábà nítorí wọn ò gbé ìyàwó tèmi ni ẹ̀.
Àjọkẹ́.
Ọ fọ́lò mi, mo fọ́lò rẹ̀, àjọ ń fọ́lò ara wa ni, ó sì lọ́ọ̀fù mi. Ó sì bí kéní, ó bí kejì. Mo wò ó pé nígbà tí ẹlẹ́ẹ̀kẹta bá wáyé o, àmọ́ bá ṣe kọ́mọ olùbọ́ tá a lọ ọ̀dọ̀ àwọn àna mi ò gbé kínní, èyí ni mo lè fi gbé.
Àjọkẹ́, ó rí mi ni, èmi nìyá rẹ̀, wò mí, ṣàánú mi.
Ẹ mo rí yín, kí ló ṣẹlẹ̀?
Bàbá Àjọkẹ́, ẹ̀sìn wò mí ràn.
Mi ò sí áníwọ̀ ọ̀ràn sọmọ rèé, ẹbí ò sí lọ́wọ́ babaláwo, iṣu ẹni títọwọ́ ní bọ́pọ̀.
Ìkà ìkà wọn ti gbà ọ́.
Àná wa ẹni sùúrù, àná mi ẹni sùúrù.
Àgbàyà ni yín jàre, ta ni ìyàwó yín? Ṣé lè jẹ́ bí ìyàwó yín lójú yín, àgbàyà burúkú yìí? Ẹ̀yà àgbàyà òṣì yìí.
Ṣé ìyàwó bàbá rẹ wá ni? Ṣé ìyàwó bàbá rẹ? Ṣé bàbá rẹ ló bímọ fún? Tọrọ ń bẹ́jú kẹ́, ń bẹ́jú kẹ́ bí ká lọ mẹ́tọ̀.
Ó ti tó. Ẹ ṣe rí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ wá já ní sùúrù o. Awópégbà, bó o gan lọ̀rọ̀ ṣe jẹ́.
Ayé yín ò ní bàjẹ́. Òun yìí mọ bọ́rọ̀ ti jẹ́. Bóun ẹ̀ ni wọ́n jọ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ tí wọ́n wá dọ̀ mí tí wọ́n ní tò ayé àwọn ti ta o, ayé àwọn ti rún o, kí n bá wọn sírè tiẹ̀ o, tàwọn ti bàjẹ́, kí n bá wọn tán sí o. Mo sì wò pé ojú ní rójú sáà náà. Ètò tí ó jẹ èyí tí ó gbà, mo sọ fún wọn lọ́kọ̀ọ̀kan, èyí olójú kẹ́ńtà tí ń rẹjú mọ́ mi yìí ọlọ́kọ̀ padà wá mọ́, eléyìí sì padà wá. Mo wá bá a ṣiṣẹ́, mo ṣáájú, mo ṣe gbogbo ohun tí mo ní wọ́n ṣe fún. Àdúrà táwọn wí yìí gbà, orówó ní owó, ó rí ohun tí ń jẹ́ owó. Béèyàn bá sì ti mọ oore, yóò máa rí oore lérí oore ni, àmọ́ òun ò mọ oore. Ńgbà tí ó rí ìdajì mílíọ̀nù tí ó wàá lóhùn fẹ́ fẹ̀mí ìmoore hàn, tí ó máa bọ̀ bára ọmọ yéèké wá fèmí. Ọba rọ̀sìn ọ̀sìn náírà 5 àbẹ́lò lọ́ba lóhùn ẹ̀tọ́ tèmi lé ní o. Mo ti wá mọ̀rú wọn pé bàbá ṣe é fẹ́lẹ̀ yìí jù bẹ́ẹ̀ lọ kò ní mọ̀ọ́re. Kí n kúkú mú oore mi tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, kí n fọwọ́ ara mi yanjú oore. Ìdí nìyí tí mi gbé sẹ́ńdẹ̀ fún jẹ.
Ẹ ní sùúrù.
Olùmí ọwọ́ rẹ̀ ó wò ó ń lọ ọ̀sà.
Túmọ̀ mi lẹ́ o.
Ọ̀dà.
Bá a túmọ̀ mi lẹ́.
Bọ́bá bí yìí tán.
Ó tó, ó tó, ó tó.
Bọ́bá bí kẹta ń wò tù.
Calm down.
Awópégbà. Tí n bá lè dá irú ẹjọ́ báyìí ẹ̀ ní kó wá bá mi o. Awópégbà, bọ́rọ̀ ṣe rí nù.
Ẹ kúkú mọ̀ pé ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tẹ́ bá rọ́ ń bẹ.
Elédùmarè o, ọba gọ̀tún, ọ̀ráyé lóde.
Ó rí i pé wọ́n yàn mí jẹ o.
Kí ló dé tẹ́ túnra lérí ìtàkùtẹ̀?
Àjọkẹ́, Àjọkẹ́. Ẹ gbọ́ wọn burúkú kó lára ìjà rẹ̀.
Láti ẹjọ́ yìí tí mo ti ń wọ.
Àjọkẹ́.
Èmi ni yáàdì o, tẹ́lẹ̀ ń pè ní yáàdì o, ẹgbọ́n bí ó lé èmi ni yáàdì o.
Mo bímọ.
Èmi bímọ fún tani.
Àjọkẹ́, ọ̀dà àmọ́ wẹ́ni ta ni tari.
Bàbá rẹ wo? Èmi èyí ṣe bàbá rẹ, ọmọ òfò.
Tàwa ni.
Ọ̀rẹ́ mi ni Bíọ́lá. Àjọkẹ́ sí mi, Àjọkẹ́ lùkà mi. Àtọkọ mi.
Ọkọ rẹ nu.
Ìyá Àjọkẹ́.
Ẹ̀rọ ọkọ mi báyìí o.
Ọkọ ẹ̀ kì í sọkọ.
Kò rí wípé ìkà ni ọ́.
Ẹ̀fílẹ̀ yóò bẹ́kùn mi bùbá ṣé wọ.
Irú ẹ̀yin babaláwo tí ò ṣe é fi mọ́ júwe rè. Kí ló dé?
Èmi ń ṣe babaláwo, ó ń ṣègùn lé.
Ẹ oníṣègùn ni ọ́. Ẹ̀yin oníṣègùn tẹ́ ń bo oníṣègùn jẹ́, ẹ ríru wọn. Ìka ọ̀dájú ọwọ́ mú irú ọmọbìnrin o sì wá dé mọ́lẹ̀. Ah, mọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀, ìyá Àjọkẹ́.
Káwọn lẹ o.
Ẹ rèé tọ́jú rẹ̀.
Àwọn ọmọ tó wá bí nǹkan.
Ta lọmọ òfò? Ilé mi kọ́ ní kò wá ó dòdì èmi.
Rèé tọ́jú ọmọ rẹ náà, nígbà tó bá yá lórí àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀, àmọ́ tá a ṣe sí i.
Wọ́n ní mo bímọ.
Àní ọ̀fárá rẹ balẹ̀.
Ó bímọ mẹ́ta.
Ìyá Àjọkẹ́, ẹ máa mọ́ ọmọ rẹ relé. Ọ̀yá, ẹ máa mọ́ ọmọ rẹ relé.
Ó bímọ mẹ́ta.
Ẹ wò ó.
Ọ̀yá dídé jáde.
Jálọ jálọ.
Èmi Àjọkẹ́ Àdè, ọmọ dára ó dẹjọ́, èmi àrímá lè lọ àwòpadà sẹ́yìn. Mo wá lọ bímọ fún babaláwo kàngẹ́kàngẹ́ yẹn. Mo tún ti lóyún mi. Ah, ayé mi o! Kí ni mo fẹ́ ṣe ọ̀rọ̀ ayé mi sí báyìí, ọba Elédùmarè? Ẹ wo ibi tí mo báyé mi dé nítorí ojú kòkòrò, nítorí àìní ìtẹ́lọ́rùn. Babaláwo burúkú yìí fi mí sínú ìdè ìfẹ́. Ikú mi ń jọ́gẹ̀dẹ̀, ikú Àjọkẹ́ ń rẹ̀dí. Àwòdì ń bá ọmọ àgbébọ̀ mi ṣeré. Adìyẹ Àjọkẹ́ mi ò mọ̀ pé àwòdì fẹ́ pa òun lọ́mọ jẹ ni. Ìtàn ayé mi náà á kọ́ àwọn ẹni bíi tèmi lẹ́kọ̀ọ́. Ẹ gbọ́n ná, ṣé bí màá ṣe máa wò ní? Ṣé bí màá ṣe parí ayé mi náà ni? Níyì ọkọ tó yẹ kí n fẹ́ ni ọ̀rẹ́ mi tún wá lọ fẹ́. Àwọn méjèèjì wá pa mí tì, wọ́n ń gbádùn ayé wọn. Ah, nǹkan máa ṣe mí o. Ó dà, kàkà kílẹ̀ kún, ilẹ̀ àṣà ni. Àwòdì mi á gbọ́n ara ìyà dànù.
Mo lè fọyín, mo lè fọ̀hún o, lọ́mọ mo lógìní bọ́ síná. Àìnísùúrù, àìfarabalẹ̀ ló mẹ́ra jẹ̀bi. Ojú kòkòrò eṣinṣin ló mú eṣinṣin kú sójú ọtí. Ẹ jẹ́ ká ní sùúrù ẹ̀yin obìnrin ààyè. Òdòdó nìyẹn tí kì í pẹ̀rọ. Àjọkẹ́ rọra o.